Àṣé òdodo lọ̀rọ̀ àwọn Yorùbá tó sọ pé báwo bá dóko bàbá ẹlòmíì rí, á ní kò sóko tó jókòó bàbá ẹni lọ. Ìgbà tí mo dé The Fabi Concept ni mo wá fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ láìsí àní-àní tàbí ṣùgbọ́n kan ò sí ń bẹ̀. Ẹni ọba mi òkè bá gbadé fún làwọn èèyàn ń tẹ̀lé. The Fabi Concept, iléeṣẹ́ kan lálùbáríkà tí wọ́n kájú ẹ̀ níbi kábánikọ́lé rálẹ̀ tó ń dúkìá ìlú Abẹ́òkúta àti níbikíbi, kò síbi tọ́wọ́jà wọn ò tó. At The Fabi Concept, they are into building contracting, selling of properties and building blocks of different sizes, commodities and investment. Kásọ̀láyọ̀ Cooperative, ẹgbẹ́ alájẹsẹ́kù kan ara ọ̀tọ̀ fún gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba láti lè máa fowópamọ́ kí wọ́n bá lè máa rówó náà rówó lò lẹ́yìn ìgbà tí wọ́n bá fẹ̀yìntì tán. Kò tún wá tán síbẹ̀, they also offer soft loan for small scale businesses. Wọ́n yáni lówó láti fi bẹ̀rẹ̀ òwò ṣíṣe. The Fabi Concept nìkan ni wọ́n lè ṣerú ẹ̀. Wọ́n tó gbangba sùn lọ́yẹ́, wọ́n kájú ẹ̀. Wọ́n ṣe gbáralé ṣe é fẹ̀yìntì pẹ̀lú àwọn àkọsílẹ̀ eré tí wọ́n ti ní. The Fabi Concept wà ní beside Ayọ̀mídé Filling Station, Ìyànà Mọ́ṣúárì, nílùú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Ẹ̀lú wọn ní telephone 08034986317 tàbí 07043308897. The Fabi Concept, ilé iṣẹ́ kan àrà ọ̀tọ̀ tí wọ́n ṣe gbáralé ṣe fẹ̀yìntì.